نعم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام. نعم. الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونهج منهجه إلى يوم لا ينفع فيه مال ولا بنون.
عدد من المعتقلات الإسلامية وربطت بيننا آصرة أخوة في الله.
وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونهج منهجه إلى يوم الدين وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run ọba tí ó ṣe wá ní mùsùlùmí, òun náà lọ́ba tí a dúpẹ́ fún. À ń tọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá ànábì àti àwọn aráalé rẹ̀ àtàwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí tí à ń tẹ̀lé ojú pọ̀nà tí ànábì wa sallallahu alayhi wa sallam tó filẹ̀ títí ó fi di báwo báyà kíní yẹn máa inú ilé tí ń sókun díẹ̀díẹ̀. So tí ó fi di ọjọ́ gbé kìyàmà, Allahumma àmín. Ẹja mánéjẹ̀ báwọn asáà ń rí náà ríra wa díẹ̀díẹ̀ báwọn. Nǹkan tí a fẹ́ sáré gbéyẹ̀wò, bó tiẹ̀ jẹ́ wípé a ti sọ tẹ́lẹ̀ tá a sì pé ìkànnà àwọn àfáà wa dáadáa kan, sèmi náà ní dárúkọ wọn torí pé wọ́n rí dídárúkọ yẹn sí gbé wá pé àbẹ́nìkan fi ń gbayì. So wàláì kì í ṣe tẹ́lẹ̀yìn, mo tó fọba tẹ́mi ń bẹ lọ́wọ́ rẹ̀ búra, kì í ṣe tìyàn níta sì ń sọ yí wa, Alhamdulillah. So kì í ṣe fífi gbayì. Gbàtà àfáwà yẹn jáde tí wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ oúnjẹ Christmas, èmi náà wá padà jáde, mo ṣe fídíò lé lórí. So mo wá mention orúkọ wọn bẹ̀ wípé ẹgbọ́ tiwa náà. So torí pé mo rí pé báwọn ti sọ̀rọ̀, àwọn sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀kọ́ tí wọ́n dẹ̀ mú àyà Quran wá, ṣùgbọ́n gẹ́gẹ́ bí n tọ́ hàn sáwa, so àwa rí ká kò rí báyìí ká sọ̀rọ̀ lé lórí pé wọ́n sì jẹ́ pé olólùfẹ́ wa náà. Ṣùgbọ́n àwọn yòókù tí ń bọ̀ ta wọ́n ran wọ́n ran làwọn yòókù tí ń bọ̀ ta ń ṣe o, wọ́n ran wọ́n ran. So ẹlòmíì kan lè bọ́ ta, èmi lè rí kẹrẹ̀ bẹ̀tẹ̀ báyìí, ó kàn lè sọ̀rọ̀ kí n ti yín pẹ̀lú oúnjẹ Kírísímàsì, mi lè sọ gbogbo ẹ̀, mi lè sọ pé a máa jẹ́ ni. Ṣùgbọ́n láì ní gbára wa lásìkò, gbogbo tí kálukú yín ń ṣeun kò ní ìtumọ̀ yín. Àfa yòókù ni o, àfa wa tí àwa jọ ń sọ̀rọ̀ irú nǹkan báyìí lèmi like ká kọ́kọ́ ṣàdúrà fáwọn àfa wa tí wọ́n kọ́ wa, wọ́n sì wá lórí gan. Jazakumullahu khairal jaza. Sẹ́rí orí méjì kan bẹ táwọn àfa wa tí wọ́n ṣe wá tó jẹ́ yí pé inú oore méjì yẹn wá lágbára gan, méjì yẹn lágbára gan. Àkọ́kọ́ náà, gbogbo ẹni tó bá lọ mọ́dírásà, tó jókòó kẹ́kọ̀ọ́ mọ́dírásà, orí ńlá ń bẹ ń bẹ tí èsì díẹ̀. Tó kí nìdí ni pé wọ́n àwọn àfáà wa prepare wa débi pé a ní jẹ́ local champion. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí kì í ṣe ti fáàrí, a lè jẹ́ local champion láìláì. Ọ̀gọ̀rọ̀ ẹni tẹ́yìn ọmọ pẹ̀lú àfa Nàìjíríà tó bá di pé òun àtọmọ Lárúbáwá bá jọ dúró, wọn ò lè jọ gbọ́ra wọn yé. So ntí bá ń sọ Lárúbáwá ò lè gbọ́ yé, ọkàn lè máa fà ìdí àgbè. Kí ló fà á?
Ó ní pé àwọn àáfàá wa prepare wa débi wípé makhraja lè huruf, so àwọn ibi tí àwọn makhariju lè huruf wa, àwọn makhraju lè huruf wa, tẹ́ bá sì fẹ́ gbọ́ ní jámẹ́ ní makhariju lè huruf. So àwọn ibi tí àràfi ti ń jáde, bá a ṣe pè lárúbáwọ̀ gbọ́ zali wa yàtọ̀ sí zayu, wọ́n gbọ́ sin wáyé yàtọ̀ sí shin. Gbogbo ìmọ̀ téèyàn ló ń bá ní tẹ́ǹ tó ní èdè yẹn tí ó bá lè gbọ́ yé, ìmọ̀ yẹn ṣe mọ̀. Lápẹẹrẹ, kí Haúsá máa kílẹ̀mù pé òun mọ Yorùbá o, òun gbọ́ Yorùbá dáadáa, ní wọ́n bá sọ̀rọ̀ wọn ṣe àkùtè àkùtè, àwọn àríkè kí ló fẹ́ pè èkúté sí àkégbà gan kọ̀ bú ẹ̀rìn ká bú ẹ̀rìn yẹn lójú tiẹ̀ tí bá ń sọ fáwọn èèyàn rẹ̀ yọ̀mọ̀ ní ké sẹ́rí nǹkan wọn gbádùn mi, kì í ṣe pa gbádùn rẹ̀ à ń fi ń ṣe ẹ̀yẹ ni. Ìgbà míì ẹlòmíì àwọn bá lárúbá sọ̀rọ̀ tí lábọ́ kàn máa rẹ́rìn báyìí, yóò òun tó wá délé, yóò dédé Nàìjíríà tàbí kó dé ìlú wọn Ìbàdàn kọ́ mọ wá halẹ̀ fún akẹ́ nígbà tó ń bá lárúbá sọ̀rọ̀, lárúbá gan bú ẹ̀rìn. Ṣé ọ̀kẹ́ Haúsá ti ń ṣe àkùtè, ó yẹ kó ti yé ké òun ò lè mọ̀ àwọn kan òkè àkùtè àbí àkùtè. So àti gbọ́n tó fẹ́ sọ yéṣu gan òkè àsákùtè ni àbí kùtè. So àwọn àfa wa ṣe wá lóore yẹn, sẹ́rí tí oore yẹn, oore tí wọ́n ṣe wá ń máa ń jẹ́ kéèyàn ò lè gbọ́ kéwú yé, kéwú èèyàn ò ní jẹ́ lókà. Àwọn àfa wa tún wá pìpìà wa lọ́nà tó jẹ́ wípé tọmọ bá lọ ilé kí madrasa, kì í sáàfà kan ní ọmọ wọlé tì, ó kéré tán nílé kí wọn láàfà 10. Ọlọ́run sì fọkálukú ní ẹ̀bùn ọ̀tọ̀ọ̀tọ̀. So ọmọ tó lọ madrasa yóò padà di mọ̀ọ́sùwérí. So ẹni tí ó jẹ́ yí pé yóò kó mọ́tò pọ̀, yóò tàpù lára àfẹ́ ilé, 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 tọ́ba wa jẹ pọ̀, òun gangan wà á dodidi. Torí pé ntọ́lọ́ ń fún kálukú lẹ́bùn, mọ́híbà kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So látara di eléyìí la fi ń dúpẹ́ fáwọn àfa àti wa ìpè alihamudulilá, wọ́n tó wá sí wa lórí kan. Orí ẹni pé wọ́n jẹ́ ká mú wèé mọ́ kéwú, wọ́n jẹ́ ká mú wèé mọ́ kéwú nítorí kálíbà àbáyé mu. Ẹni tó fojú wí náà wà láì bàbá wa Sheikh Kamaluddin al-Adabi nílẹ̀ Yorùbá alayhi rahmatullah, kì í ṣe wàhálà kékeré ní ẹ̀ ń ṣe o. Kọlọ̀nba ni kẹ gbogbo wọn lápapọ̀ kó tó di pé gbọ́n bàbá bàbá yòókù náà wọ́n fi sínú sílábọ̀sì ilé kéwú, nítorí pé láńgbèjì àmọ́ ṣe kí ni o, àmọ́ wọnú ara wọn. Ntẹ́mi ń sọ, mo fẹ́ rọra fèsì lórí ọ̀rọ̀ àfa wa dáadáa yẹn díẹ̀, torí pé wọn ẹlẹ́kọ̀ọ́ ni wọn, jazakumullahu khairan, kọ́lọ̀mbà ní sàn lẹ́sùn lórí ẹ̀rí pé mo sọ ń bí kíní ẹ̀ pé alápọ̀nlé yẹn ni wọn. Kọ́dà ń gbà wọn tó ń sọ̀rọ̀ kọ́ máa pẹ̀lú èmi láàfa wọn, wọ́n jù mí lọ lọ́jọ́ orí, so kí wọ́n máa lo ẹ́fúrú wa, wọ́n jù wá lọ. So bí èèyàn bá ń pè mí lé, wọ́n máa ń mọ báàbù ara mi. So àpọ́nlé ni wọ́n ń ṣe fún wa, Ọlọ́run ní jẹ́ káwọn náà tẹ́ láéláé, Ọlọ́run wọlé àjọ kan so rẹ̀. So irú eléyìí lọ dáa nínú ọ̀rọ̀ ọmọ kò fa wàhálà náà, ṣùgbọ́n tí ó bá rí bí a gbọ́dọ̀ clear rẹ̀. Àkọ́kọ́ ná, nígbà tá a fa wa ń jáde pé mo mú kọ́ídà òṣùlù wa, kọ́ídà òṣùlù tí mo mú wa káàfà àfà wa ẹgbọ́n mi yé dáadáa o, ẹ̀yin mọ́ ọkọ́ ń bá sọ̀rọ̀ dà kí n tó máa bá àwọn oní láwùláwùláwùláwùláwùláwù jágàrà sí làwùlà ẹlòmíràn bọ́ ta, mo ti lọ kí Christian kan, mo ti lọ sí gbà kan, ìranù ni àwa tún dúró lórí rẹ̀. Oúnjẹ Christmas kì í ṣe oúnjẹ tí mùsùlùmí gbọ́dọ̀ jẹ. Ẹ gbọ́ fọ́ìsì yẹn ń bírèkì, ẹ dákun ẹ̀jẹ̀ bá ń wo èèyàn sí ọ̀dọ̀ bọ́dà Akínbélò nìkan ni àbí general kí ni, torí pé mi ò lo máìkì, ṣé ń bírèkì tó tọ́ ni? Ẹ jẹ́ bá ń kọ́mẹ́ǹtì o. So now, okay, it's very good, alhamdulillah. So okay, àfa wa ẹ̀ n tí mo sọ níbẹ̀ kì í ṣe ọ̀rọ̀ kọ́ídà tí mo mú wá. Ẹjọ́ tá a bá fẹ́ gbọ́rọ̀ èèyàn, mo gbọ́rọ̀ yín tán látòkè délẹ̀, mo gbọ́ tán látòkè délẹ̀, ṣùgbọ́n mo ti lọ sí program IFC látàárọ̀, mo ní lecture ńbẹ̀, mo ṣe ń dé Ni mo ti tọ́lá àti ìdájí ni mo ti gbọ́, but 8:30 àárọ̀ ni mo ti ní programu bẹ́ẹ̀. So àtúwọ́n ń sa àwọn nǹkan mi, nǹkan mi, nǹkan mi bí mo ṣe ṣe dé látọ̀nà Èkó ní nǹkan bí Facebook gbé lecture tí mo tó lọ sí ni, kì í ṣe gbogbo nǹkan làwọn máa fi Facebook gbé. So ó ní pé n tí mo sọ kọ́ ni wọ́n ń sọ. Mo kọ́kọ́ mú kọ́ ìdá yẹn wá pé al-aslu fil ashiya al-ibaha. Mo ní gbogbo nǹkan pátá, so gbogbo nǹkan ìpìlẹ̀ rẹ̀, tàbí ká sọ yìí pé fil adat, níbi àwọn àṣesí, mo ní ìbáhà ni. So nǹkan pé Ìsìláàmù Ọlọ́run tú wa lẹ̀ pé ẹ jẹ, ẹ mu. So mo ní Ọlọ́run tú wa lẹ̀ ń bẹ́ẹ̀. Kọ́ídà yẹn ò yàtọ̀, kì í ṣe pé ni wọ́n fi bá ọ̀rọ̀. Mo ní sọ ẹni tó bá wá pe nǹkan lára mù, àwọn àfọwọ́ ní òṣùlù sọ pé ẹni yẹn láà sọ pé kó mú dẹ̀lílù rẹ̀ wá, ń wàá padà sọ dẹ̀lílù táwa fi pè lára àmù. Mọ́ kàn fi kọ́ídà yẹn wọlé ilẹ̀ wá discuss tó pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ lórí rẹ̀. Tí mo sọ kọ́lẹ̀ ń sọ, mo ní sọ àwa la pè ní àràmù pé èèyàn ò gbọ́dọ̀ jẹ́. Mo láwọn náà sì fẹ́ wọná Ọlọ́run. Mo wá kó àwọn àyà Kùránì wá téèyàn ò gbọ́dọ̀ pé nǹkan kan lára àmù, kò gbọ́dọ̀ pé nǹkan kan ní àlàálẹ̀ àfi kó rí náà sù. Mo ní sọ sọ́kàn tiwa náà wá balẹ̀ kọ́ wá wò ká ìwà mọ̀mọ́ ta Ọlọ́run láyà tó sì sọ pé ká má ṣe nǹkan yìí. Mo ní ẹgbà páwa náà gbára lé nǹkan ní ẹ wá gbẹ̀rí wa. Ibi tí mo gbà wọlé nìyẹn pẹ̀lú kọ́ídà yẹn. Kì í ṣe pé nǹkan dàmí náà wà ń bẹ àwọn níta fi máa ń sọ nǹkan di àṣàlẹ̀ ìbòlè ìbáhà. Kì í ṣe eléyìí nǹkan mọ̀ ń sọ kọ́ papọ̀ mọ́ra wọn, kọ́ papọ̀. Kọ́dà yóò change. Kọ́ídà máa wà, kódà máa ń náwọn kọ̀wáìdù àmà tó jẹ́ pé tandariju tataha qawaidun ukhra. So kọ́ídà kọ̀ọ̀kan náà ni ó sì máa nítumọ̀ rẹ̀. Kọ́ídà kọ̀ọ̀kan sì ní ìmọ̀ kọjá yìí pé mustanadu rẹ̀ nta agbára lébi kọ́ídà yẹn wọ́n fàyọ látà àyà Kùránì. Àwọn àfọ̀ ní òṣùlù òní ká kóòtù àyà Kùránì, wọn ò ní kóòtù àdìsí, àwọn sọ di kọ́ídà. So àwọn nǹkan yẹn ni mo kọ́kọ́ sọ. So lápára pé kọ́ídà, torí pé ẹlòmíì tí ò bá dúró kí ọmọ òkè sẹ́ni pé wọ́n ti wá tú kí ó bọ̀ta kí ó kọ́ láàrin yẹn. Ọ̀rọ̀ al-aslu fil ashiya àti mo sọ, mo fi ń sọ pé àwa tá a pé kíní lára mu kọ́ídà gan sọ fún wa pé ìpìlẹ̀ gan ni pé ẹ máa jẹun ni. Ní tí mò ń sọnu kákọ́ kó labalẹ̀ eléyìí. Mo wá sáré jọ́ọ̀tì àwọn nùkọ́ọ̀tì kan lẹ̀ nínú ọ̀rọ̀ yín kọ́ríndì yẹn ń ka tí àlẹ́ lórí àwọn nùkọ́ọ̀tì yẹn. Mo rí i pé àkọ́kọ́ nínú àwọn kéèsì tí mo fẹ́ pè, nínú àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ìfẹ́ kọ́pẹ́ rárá, màá tún gbé àwọn tàdíyàtì kan dìde tí màá fẹ́ kí ṣẹ́kù wa yìí kí wọ́n jáde, kí wọ́n clear rẹ̀. So ọ̀rọ̀ ti dọ̀rọ̀ mọ́ kódà níbi tó wù mí dé, torí pé tí kálukú bá kàn sọ̀rọ̀ láyé ara rẹ̀, tí eléyìí sọ̀rọ̀ láyé ara rẹ̀, kálukú ọmọ àdọ́gbọ́n kọ́fà kẹ̀kẹ́. Tí wọ́n bá lè jẹ́ àṣẹ Zoom class bíi debate, walhamdulillah, káwọn èèyàn ọmọ wa wù láìfù báyìí. Tẹ́nìkan bá ti fẹ́ sọ̀rọ̀ ká fún kálukú láàyè, àwọn sọ pé no, kọ́ídà yìí káwá jọ náà. Thumma billahi alladhi la ilaha illa huwa, kì í ṣe ń táwọn àfa ń sọ ìní tẹ́ gbọ́ yé. Yìí sì clear rẹ̀, ẹ jẹ́ n clear àwọn kọ̀ọ̀kan. Àkọ́kọ́ náà, inú pọ́ǹtì tí mo kọ́ lẹ̀, so ó ní wípé ok, mo ti yanjú ọ̀rọ̀ qawaid number one ti lọ, torí mo sáré jọ́ọ̀tì nǹkan yẹn. Ẹ̀kejì ó ní pé ẹ mú àyà wá, ẹ lọ́nà sọ pé wala ta'kulu mimma lam yudhkar ismullahi alayhi, ipe àyà yẹn o, àfa kan sọ pé mọ̀nsó ẹ dákọ̀ àfa ìrànà tí mọ́. So torí mo kàn sáré kọ́ láàárọ̀ bí mo sì fẹ́ máa lọ ni mo kàn sáré jọ́ọ̀tì àwọn kinní yẹn. Kódà tí n bá mú ìwé jáde ni, ìwé tí mo kọ́ sí, tí mo sáré kọ́ àwọn ọ̀nà kọ́ tì yẹn, tí n bá mú jáde ni, n bá ṣe fídíò yẹn ní IVC gan ni, níbi tí ara mi ń wá gàlégàlé dé pé kí ni yóò papọ̀ ẹgbẹ́ tí mo máa jẹ dérè, kí ó ló ń jẹ wá, kí ó ló ń jẹ tí yín náà, alhamdulillah. So ẹni àyà yẹn pé mọ̀nsóhà ni àyà yẹn, àfa àtọ̀sọ tẹ ní àyà tí wọ́n fi parẹ́ ni pé wàtò àmú lẹ́dínà utul kitab, kì í ṣe mọ̀nsóhà. Tí n bá sì sọ bẹ́ẹ̀, ìyẹn ó mú un bọ́ síbi nọ́kítọ̀ ẹlẹ́ẹ̀kẹta. Kí ni nọ́kítọ̀ ẹlẹ́ẹ̀kẹta? Ni ké Tẹ́ bá ti ń sọ̀rọ̀ nígbà tí fẹ́ kóòtù ọ̀rọ̀ mọ́ Málìkì, ẹni mọ́ Málìkì sọ yìí pé oúnjẹ ọdún yìí o, òun kórìíra rẹ̀. Ọdún tí wọ́n ń sọ gangan ẹ̀ àgbọ́yé kíní yẹn ò tí ì tó ní táwọn afá ń sọ ń bẹ̀. Tẹ́ ẹ bá wá gbọ́ fídíò mi, mo ti sọ, ṣùgbọ́n ẹjẹ́ á máa fi nsọ́ọ̀fù gbọ́ ọ̀rọ̀ ara wa yé. Wallahi, nínú àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, mọ kẹ́kọ̀ọ́ ń bẹ̀. Tí àwọn tó pọ̀, wallahi, mọ kẹ́kọ̀ọ́ ń bẹ̀ nínú àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ sọ. So torí pé mo fẹ́ gbọ́ pẹ̀lú ìsọ́ọ̀fù tí mo ṣe tán, tí n bá rí dẹ̀lí àyà tẹ́ ẹ̀ mú wá yẹn náà la fi ń sọ fún yín pé ẹgbọ́n tọ́lọ̀ ń sọ, ẹgbọ́n tánàbí sọ, ẹgbọ́n táwọn sálàfù sọ lórí rẹ̀. So kọ papọ̀ kẹ́ wá sọ pé ìtumọ̀ rẹ̀ ni pé sọ́lọ́ ní ká máa jẹ pé Ọlọ́run ti mọ̀ yìí pé àwọn Christian àbáwọn Júù wọ́n máa pa nǹkan, wọn ò ní dákọ̀ Ọlọ́run sí lórí, wọn ò ní dákọ̀ Ọlọ́run lé lórí. So àyà ń lọ àtúké pé máa ti pa ẹ máa jẹ àyà yẹn mọ̀ sọ́kà ni nǹkọ́. Ẹ rí i pé mi gan mọ sọ́n bí fídíò mi wípé tọ́hámù gan tó wà ń bẹ́ẹ̀ gẹ́ kó wá tọ́hámù lẹ̀dínà owó tún kìtà, oúnjẹ àwọn tá a fún ní tíra, oúnjẹ àwọn Yahudi àtàwọn Nasara, Ọlọ́run ní ẹ̀tọ́ ni fún wa. Àyà sá aláàgbọ́yé ni, but ẹ sọ̀rọ̀ lọ bí tí mo sọ̀rọ̀ lọ mọ́. Mo ní àyà yẹn, àyà ṣé àyà karùn-ún kọ́ ni ńlá àyà yẹn? Mo ní ẹ̀ka àyà kẹta, ẹ̀fọ́ àyà kẹta, ẹ gbé láti bẹ̀rẹ̀. Nígbà tó ṣe fídíò náà, ẹ tó ra parí bẹ́ẹ̀ náà, ẹ gbé láti bẹ̀rẹ̀. Tanasubu máa ń bẹ́ ń bi àyà. Kódà ẹ lọ ka àwọn tafsir, so bíi tafsir Mafatihul Ghaib, tí ma fẹ́ sọ̀rọ̀ àtàwọn tafsir mi náà, ó lè sọ pé àyà tá a tútàn yìí o, àyà tó wá tẹ̀lé, kí ni munasaba tí ń bẹ láàrin àyà alákọ̀ọ́kọ́? Kódà níparí súrà, tí súrà kan bá parí, tó bá fẹ́ bọ́ sí súrà míì, yóò ní wọ́n wàá so ìparí súrà ilé ìpapọ̀ pé kí ni alákọ̀ rẹ̀ pẹ̀lú súrà míì tó tẹ̀lé yìí. Tanasubu ń bẹ ń bi ọ̀rọ̀ Ọlọ́run. Táwọn afa bá tọwọ́ bàbá yìí, èèyàn máa gbérìrì fáwọn afa ni pé alihamudulilá, ìmọ̀ ti lọ. So ẹ̀fọ́ àyà kejì, ẹ̀fọ́ àyà kẹta, ẹ̀fọ́ àyà kẹrin, ẹ̀ ń bọ́ ń bi àyà karùn-ún. Tanasubu sì máa ń bẹ́ ń bi ọ̀rọ̀ Ọlọ́run. Mọ́ dá yín padà bẹ́ẹ̀, ẹnì kankan ò ní sọ̀rọ̀. Ẹ̀yin tí ẹ̀ try, àwọn yòókù kàn ń jẹ ẹlòmíì, mo ti lọ káàkiri kan kí à ń tèmi, ẹ dákun. So àyà yẹn kò lè parẹ́, kò parẹ́, kì í ṣe mansukha. Ṣe rí an-nasikh wal mansukh nínú kéwú? Mo tó fi ọba tẹ́mi mi ń bẹ lọ́wọ́ rẹ̀ búra, òun ló le jù nínú kéwú. Ẹ gbọ́ ni Imam Ahmad, wọ́n rí ẹnìkan tó dé láti sẹ́mísírọ̀ ni. So wọ́n wá ń bi léèrè yìí pé ṣé Ibnu Wárọ̀ àbí nǹkan lórúkọ ẹni yẹn. Wọ́n wá ń bi léèrè yìí pé àìmọ́ ló ti dé onímísírọ̀. Wọ́n ní alija alasta Shafi'i, ǹjọ́ ọba Shafi'i ìjókòó nígbà tó lọ? Òní mi ọ̀rá yìí dọ́dọ̀ mọ́mú Shafi'i. Ìmáàmù ní farọ́tà, ó ti ṣe àṣe ètò, ó ti ṣàṣe ètò, torí pé má àrọ́fúnà lè mujmala mina lè mufassal wala nasikh mina lè mansukh hatta jalasna Shafi'i. Sórí àmọ́ tí a ń pè ní mujmal àti mufassal, tọ́pìkì kan nínú usul fiqh, kí wọ́n sọ̀rọ̀ lọ́bọ̀rọ̀ gidi kalẹ̀, ká sọ̀rọ̀ nífọ̀sí wẹ́wẹ́, bóyá náà àwọn àyà Qur'an àbínú àdìsí àdàmà pé èwo lọ́lọ́run sọ lójijì ẹ̀, èwo ló fọ́ sí wẹ́wẹ́, èwo ló jẹ́ yí pé ìdájọ́ ẹ̀ àlòmọ́ ìmí ti parẹ́, tinú Qur'an ti ẹ̀tún sẹ́pẹ́rẹ́, tinú àdìsí ló le jù. Imam Muhammadu ní èmi gẹ́gẹ́ ìmọ̀ títí tí mo fi lọ jókòó ti Ṣàfi'í. Àwọn àfẹ́sìn nínú àwọn kùdàmọ́ wọ́n kà àwọn tó mọ ìmọ̀ nasikh wal mansukh, wọ́n ṣe fọwọ́ kà báyìí tí wọ́n jí dùn bẹ́ẹ̀, kì í kẹ́ ẹ̀sìn tẹ́nì kọ́kọ́ sáré bọ́ sínú odò rẹ̀ yóò gbé yẹn lọ. So ìtì máa fẹ́ fà ní ké nínú ẹ wá kóòtù ọ̀rọ̀ Imamu Nawawi kan fi sẹ́rí Muhadhab. So ẹ kóòtù ọ̀rọ̀ wọn, ọ̀rọ̀ Imamu Nawawi tẹ́ ẹ kóòtù yẹ, ibẹ̀ ni mo ti rí i wípé ntẹ́ ń sọ Imamu Nawawi tí wọ́n ń sọ ní ọ̀rọ̀ taxis sẹ́rí nasu wal mansukh, òun àti taxisu wọ́n jọra wọn láwọn ibìkan, wọ́n sì yàtọ̀ láwọn ibìkan, wọ́n èyí ṣe nǹkan nǹkan náà. Ṣùgbọ́n ìfẹ́ lọ ọbẹ̀ jẹ́ ń sọ tí ó yàyé, ajẹ́ ń sọ tí ó yàyé nínú àwọn nǹkan tó rújú Ìdù Nasọ́rọ́, gbogbo àwọn atharu tẹ̀ mú wa, àwa náà rí atharu pé ọ̀rọ̀ Abu Darda nìkan lẹ́sàn kóòtì pé Imam Malik sọ yìí pé wọ́n ní sáà lè jẹ́ ń jẹ ọdún àwọn Christian lọ́dọ̀ Imam Malik. Imam Malik wá ní mo kórìíra rẹ̀, kò sọ pé haramu ni. Yes, sọ̀hí ní táwa ń sọ gangan nu ipe àní tí wọ́n ń ṣe kì í sọdún Christian. Tẹ́ ẹ bá ti ń kànú tíra, ẹ̀yin àáfàá wa tẹ́ ń lọ ń jẹ oúnjẹ, tẹ́ ń pariwo pé ẹ fẹ́ máa jẹ oúnjẹ, ṣé tẹ́ ẹ bá ti ń gbọ́ ìdù nàṣọ́rọ́, ìdù nàṣọ́rọ́, Christmas yìí ṣe ìdù nàṣọ́rọ́, wọ́n pàpè mọ́ra rẹ̀ ni ní tí wọ́n ń pè ní ìdù. Ẹ lọ gbọ́ fídíò tí mo ṣe yẹn, mọ́ sọ́ńbẹ̀, mo ní tí Christian bá ń ṣe Easter, tẹ́ bá ń sọdún wọn, tí ẹ bá ń ṣènáwó, alẹ́jẹ́ǹjẹ wọn, ṣùgbọ́n eléyìí wà má dùbíhà alánùsùbì, má dùbíhà alánùsùbì tí ń bẹ nínú ayé ẹlẹ́ẹ̀kẹta mọ́ ìdá tọ́lọ́ ń ka àwọn nǹkan tá a lè jẹ ibẹ̀ lọ́n ti ń kà wọ́n pé gbogbo ohun tí wọ́n bá pa fóòsà, oúnjẹ tí wọ́n fi sọrí òòsà, ẹ̀yin mùsùlùmí ẹ má jẹ. Ẹ rí i pé ńgbà tẹ́ ń sọ̀rọ̀ àwọn ẹni wá ń kó tí àwọn afákan sọ pé ọ̀rọ̀ yìí o kò bá àwọn ọ̀sẹ̀ bọ̀ wí o, alọ́dún yìí gan Genesis rẹ̀ aróore táwọn àfáà wá ṣe wá nìyẹn. Kò sẹ́ni tó lè current tó relevant láyé àfi tí èèyàn bá fẹ́ gbòdodo mọ́lẹ̀ lókù tí ọmọ yìí pé ọdún ìróòmù ló ti wá, ẹbọ ni. Christian gbà nítorí pé wọn ò lẹ́rìí. Ọba tó ròyìn wọn pé wàhálà dọ̀ọ̀lì náà, ẹ mọ̀ túmọ̀ dọ̀ọ̀lì, àwọn tó sọnù, àwọn tó jẹ́ pé ńgbọ́ lọ́n fẹ́ ròyìn Yẹ̀hùdí, gọ́dọ̀bù lọ́lọ́run fi ròyìn wọn pé gọ́ẹ́rìlì mọ̀dúbì àléhìn. Kí nìdí ni pé àwọn Yẹ̀hùdí, ṣé wàhálà ń bẹ lórí ọ̀rọ̀ Yẹ̀hùdí tó tó báyìí ni? Ọ̀yẹ̀ dáhùn, kò sí wàhálà lórí ọ̀rọ̀ Yẹ̀hùdí. Lè anahum, torí pé àwọn Yẹ̀hùdí àròfo lè hakọ̀, wọ́n mọ̀ òdodo, ṣùgbọ́n wà kàtà mọ̀ òhun, àwọn fi pamọ́, àwọn máa ń ní fáàtì lọ́wọ́, wọ́n mọ̀ òdodo ń pa Islam ṣùgbọ́n wọn ò ṣe. Ọlọ́run wá fi dọ̀ọ́lì náà ròyìn àwọn Christian torí pé ń tiwọn ìjọsìn lásán àwọn ìwẹ́rì ẹni tí wàá ti ní ìjọsìn tí ọ̀wọ́ ètò ní sọ̀rọ̀ ẹ̀rí lélẹ́yìí ni àní ń tọ́bójú mu ni yóò máa sọnù lọ ní báwọn yẹn ṣe ń sọnù ń bi jíjẹ oúnjẹ lọ. Christian already ló jẹ́ pé ìyí tí mo sọ ń bẹ̀ mú ní ẹ lọ wò dáadáa, gbogbo eidu tẹ̀ ń dákọ̀ eidu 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 pé ó ní ó làwọn afáà sọ pé oúnjẹ ọdún wọn, oúnjẹ ọdún wọn yẹn eidihim fi eidihim sáà lè kí wọn kó ọdún wọn wọn yẹn, ìdọ́fà yẹn ọdún nàṣọ́rọ́ tó wà nínú ẹ̀sìn wọn, tó bá wà nínú ẹ̀sìn wọn ni. Ǹjẹ́ a rí mùsùlùmí kan tó tako léyà náà wà mùsùlùmí torí pé ó wà ń bẹ̀? Ǹjẹ́ a rí mùsùlùmí kan tó tako ààwẹ̀ torí pé ó wà nínú ẹ̀sìn wa? Ǹjẹ́ gbogbo mùsùlùmí lẹ́nu ẹ̀kọ́ lórí mọ́lúdì torí pé kò sí inú ẹ̀sìn wa lẹ́nu wo òfin kò? Ṣé gbogbo Christian kọ́ lẹ́nu wọn kò lórí Easter? Ọ̀yẹ̀dá sẹ́nu wọn kò lórí Christmas? Kí ló dé táwọn ajẹ́rìí fi gbọ́ yé? Kí ló dé táwọn Deeper Life fi gbọ́ yé? Tẹ́yìn mùsùlùmí ọ̀wà gbọ́ yé? Tẹ́ wá ń sọ pé unity kan wọ́n fẹ́ ṣe unity, ṣé ta ni ń pariwo ẹ̀ jù? Ẹ jẹ́ àmọ́ mọ nǹkan tá à ń sọ. Ẹ wà fẹ́rẹ́ láti máa ba súnà lórúkọ jẹ́. Àwọn ní kò ṣe é rí gbogbo ariwo tẹ́ ń pa ẹ̀yin. Mo kì í sáfàwá ni mò ń bá wí o, kì í sáfàwá ni mò ń bá wí mọ́, torí mo ti kó gbogbo fídíò tí mo ti wò papọ̀ o, àtàwọn tí ń káàkiri àfọwọ́n láàánú pupa tí yóò jẹ́ pé olóyè OPC àbí èwòlé àwọn Yorùbá Nation, sẹ́ni ẹnìkan lè gbádùn kó ṣe Yorùbá Nation ẹlẹ́bọ. Sáyà Kùránì wọn kàn bí Yorùbá Nation, sáyà Kùránì wọn kàn bí Yorùbá Nation. Alihamudulilayi, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń sì ń jáde yìí, ọmọ ṣe o, amọ̀dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o. Tó yẹ kí tàbá tiẹ̀ bá àwọn bàbá tànà láyé, agbá wọn tí wọ́n sọ̀tàn wọn fún wa. Ǹjẹ́ àwọn bàbá yìí ọba wọn Christian gbé? Ǹjẹ́ wọ́n lọ inú ilé lọ kí wọn? Ǹjẹ́ wọ́n jẹ́ńjẹ wọn? Ẹni tí bàbá rẹ̀ bá lọ jẹ́ńjẹ wọn, àbá àfàtọ̀ kọ́ńké nínú àwọn àbá àpìlẹ̀ wọn ń sọ o, tó jẹ́ pé lásìkò tiwọn ṣé wọn ò ṣe ràkúndínù kún wálé ẹ̀dín? Ǹjẹ́ wọ́n lọ ọbẹ̀ sáwọn ò ṣe àṣepọ̀ sọ́nà ẹ̀bẹ̀ ni ẹ gbà ṣàṣepọ̀ ṣé bí oúnjẹ ni ní táwọn bàbá yín ọ̀jẹ̀ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ ẹ ti yọ máa lè. Ẹni tí bàbá rẹ̀ bá sì jẹ́ ọ sọ fún wa láwọn bàbá tá a mọ̀ wọn, tá a gbọ́ tán wọn, tá a mọ̀ bí wọ́n ṣe rí. Eidu na sọ̀rọ̀ tí ẹ ń dàkọ ẹ wá, àwọn yàrá máa sọ pé ó ní ọdún wọn ní à ń sọ ọdún wọn ṣẹbẹ́ rí báyìí. Christmas is ọdún Christian. Deeper Life sọ Kúmúyì òun gan ni máa ń jáde jù. Mélòó làwọn alùsùn náà ti ń jáde? Kúmúyì ó jáde pé ẹ mẹ́rìí wá, àwọn Christian ṣàgọ́ ni wọn ò bí ẹ̀dá. So ló fi jẹ́ pé mo tó tún sọ Nẹ́tíwọ̀kì ẹ̀yin tẹ̀ ń ṣe mọ́lídìí àtàwọn ní Christmas ọ̀pápọ̀ lẹ fi ń sọ̀pọ̀tì ìwọ̀tọ́rọ̀ ẹ̀yin ní ìwẹ́rì inú ẹ̀sìn. Àwọn tó jẹ́ real Christian wọ́n takò, tó jẹ́ real Christian wọ́n takò. Ntí Christian wa gbọ́yé tójú wa ń tẹ̀yìn mùsùlùmí wọ́n fẹ́ dá wàhálà lẹ̀. Ṣé àwa la fẹ́ dá wàhálà lẹ̀? Ṣé Kúmúyì dá wàhálà lẹ̀? Ṣé Kúmúyì dá wàhálà lẹ̀? Pastor Kúmúyì, Deeper Life dá wàhálà lẹ̀? Ṣé Deeper Life dá wàhálà lẹ̀? Ẹlẹ́ẹ̀kejì, àbí nínú àwọn pọ́ìntì tí mo kọ́ lẹ̀, ó ní pé kódà tá a bá tún fẹ́ tọ̀pá bọ̀ wò àti ìfẹ́ gbé yín rìn jìnnà ní, ṣùgbọ́n ẹ rí i pé ẹ lè rí àwọn àfa ẹ̀sìn gidi tí wọ́n sọ̀rọ̀ nǹkan tẹ́ ẹ bá ka fatiwa kìnnìkan Azariya lájínà kan ní Azari lájínà ìfita kìnnìkan, ọ̀rọ̀ ọdún wọn ní ẹ̀ ń dákọ̀ o. Ẹ máa gbọ́ àwọn àfọwọ́ sọ̀rọ̀ o, kálukú ọ̀wà bóyá àwọn bẹ́ẹ̀ ọ̀rọ̀ ọdún wọn, ọdún èèwo àní Christmas yìí sọdún wọn, ẹnu òkò lé lórí kò sínú ẹni wọ́n mẹ́rin rẹ̀ wà nú Báíbù. Ta ni ọ̀wá mọ bó ṣe pilẹ̀ gbogbo òòṣà táwọn ará Róòmù ń bọ tí wọ́n fi ń ní mú orúkọ kinní kọ̀ọ̀kan? Sáà sọ pé nǹkan la fi ń lo kántì ni a ní sí sẹlíbrétì nǹkan yìí kò sí lára rẹ̀. Ìsẹlíbrétì ẹbọ ni. Ẹbọ tẹ́ ẹ sọ yìí pé àwọn sàbí kórìíra wọn, tẹ́ ẹ sọ pé kórìíra ń gẹ́ lẹ́yìn wá ń jẹ́ńjẹ́ rẹ̀ yìí. Ń tà ń fànù yẹn ṣé ẹ dákun sẹ́yìn fa wàhálà ni? Ń tà wà ń sọ nìyẹn, a sọ pé Kírísítẹ́nì ọmọ sọdún rẹ̀. Ẹ̀yin lẹ fẹ́ máa dá wàhálà, ẹ fẹ́ jẹ́ ká yóò rí yín ní ẹni tí ọ̀dà náà ọ̀yà. Èmi náà mo challenge yín, gbogbo ntẹ́ ẹ jẹ́ last year tẹ́ ẹ tún jẹ́ this year, ọ̀yà ẹ mú Christian tí a gbà sílámù torí rẹ̀ jáde síbẹ̀ lẹ́fẹ̀ẹ́ fi pẹ̀sẹ̀ sìn ni. Nígbà wàá lọ bá wọn jẹ sẹ́ńtì àní ẹ̀ gbàtà tí a jẹ báyìí wọn àgbà sílámù. Báyìí ṣe ń sọ yìí pé èèyàn mélòó làwọn èèyàn wa kò sí Islam, àwọn ò nídìí ká mọ bọ́ta ká mọ sọ pé báyìí. Fún mọ́bìlì láhi lẹ́dí láìláìlá èmi ìmúlẹ̀ ẹ má jẹ́ ń sọ alihamudulilayi. Nígbà tó gbèsè ayé tí wọ́n sórí social media pé mo ti ṣe nǹkan báyìí, mo ti ṣe nǹkan báyìí, mo ti ṣe nǹkan báyìí, àyè nípa ti múná lọ, ẹ ṣé o. Kódà á tún sọ ìgbà tá a lọ sáàfù kò sí ká lọ sí lẹ́kṣọ̀ kan báyìí láwọn àgbèríko, wàláhì kámẹ́rà ẹni tí ó gbà sílámù, torí pé South South láti sáàfù, South South láti sáàfù. Ọ̀gọ̀rọ̀ àwọn tá a sì jọ ṣe àwọn èèyàn yóò ń bí dé ìjọyìn wa, bá wà ní MSS wọn ò ní join wa, bá wà ní MK wọn ò ní join wa, ṣáwí wọn lọ mọ̀ sí. Àwa ń súnà la máa ń tojú bọ kíní káàkiri tá a máa ráwọn èèyàn kù, ṣùgbọ́n population kọ́ làwà fẹ́ jẹ. Bẹ́ẹ̀ náà lè àfàwà yìí sọ pé so ẹni ok ẹnìkan ní sọ ẹ wà dúró àwọn èrò táwọn ń rí tí wọ́n ń wo program àwọn kì í sáfà ọ̀nà pé kì í sáfà wọn lọ sọ bẹ́ẹ̀. Ẹ má jẹ́ ń tẹ̀yìn ṣe rí kẹ́ ẹ máa sọ̀rọ̀ kẹ́ ẹ ráwọn ẹni tí wọ́n wà tí wọ́n ya wá 1,000 viewers láàrin kinní kan ẹ̀ 70,000 ti wò ó, kinní kan ti wò ó. Ìyẹn kọ́ ni yastik ń tọ́lọ́ fi ń gba sí ìyẹn. Kódà ẹ lọ mú wá náà àyà Kùránì, ọ̀pọ̀lọpọ̀ bí tọ́lọ́ ń bá ti lo kẹfíìrù nínú Alukur'an kì í ṣèrò rí iye nínú pé tọ́lọ́ máa sọ yín pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pọ̀, gbogbo bí tí ẹ bá ti lo pípọ̀ pípọ̀ nínú Kùránì nǹkan burúkú ni máa ń jẹ́. Bílẹ̀ ayé náà ṣe rí nu ìdí ìbàjẹ́ lérò tí máa ń pọ̀ sẹ́ẹ̀mọ̀ ni èèyàn díẹ̀ nù ẹ̀ ń gbọ́ lọ́wọ́ bá sọ wa qalilun min ibadiya shakur, díẹ̀ nù àwọn èèyàn mi, díẹ̀ nù kíní kan. So bí ṣe máa ń rí nù. Ọ̀rọ̀ ọdún ni mo ti clear. Ok, mo ní ká má ti tọ̀pá bọ̀ hù. Tá a bá fẹ́ tọ̀pá bọ̀ hù gangan, á wà béèrè pé manihum alul kitab, àwọn wo ni alul kitab? Tá a bá tún da gúgúrú eléyìí lẹ̀, àwọn àfáà gan tún jiyàn ipe tẹ́ ẹ bá ń gbọ́ alul kitab nínú àyà Kùránì abẹ́ ń gbọ́ nínú àdìsí tí wọ́n bá ń sọ sáwọn Christian tó ní gangan, sáà lè ṣe ìtìláàkó orúkọ yẹn lé wọn lórí. Mas'ala khilafiyya. Ṣé gbogbo mùsùlùmí la lè pè ní mùsùlùmí? Mùsùlùmí tí bá ti ń ṣẹbọ, ṣé mùsùlùmí ni mọ́? Ṣé alul kitabu yẹn tíra wo ni? Ṣé báíbù tó wà lọ́wọ́ wọn ni tọ́lọ́n fànà bí Ìsá? So tá a bá tó bọ́ bẹ̀ pé ta lálul kitabu, ṣé ẹ rò pé táwọn afábá ń sọ̀rọ̀ alul kitabu, ṣé alul kitabu tiẹ̀ tún lè ṣẹ́kù mọ́ lápẹ̀rẹ̀? Mọ́sálà ńlá tó ní táwọn afẹ́sì tó fà mọ́ra wọn lọ́wọ́ pé sáwọn ti sìn gan sáàmà pè wọ́n ní alul kitab.
So tabawara lórí kitab, ọdún wọn tó bá wà nínú ẹ̀sìn wọn, alẹ́ kí ẹ kó ọdún wọn náà ní táwọn afáà ń sọnù, kí ọdún wọn tó wà nínú ẹ̀sìn wọn. Eléyìí tá à ń bá yín sọ ti kírísímàsì, ẹ gbọ́, ẹni tó bá fẹ́ jáde nínú yín, àwọn abala pọ́ìntì tá à ń sọ yẹn ni kó bá wa sọ. Ẹ tún máa gbọ́ nínú àwọn tí wọ́n fẹ́ fàyọ. Ẹ ń sọ pé ẹ kí lóun Christian ṣe fún yín gẹ̀, ẹ sáà wá ń wá kíní ìjọba. Àwọn èèyàn wá ń pariwo àwọn tó fẹ́ máa dẹ̀sìn rú ní á ní wọ́n máa kó yín. Wàláì kìí ṣe ìlú yìí, mo tún fọlọ́run sẹlẹ́rì torí kí àwọn ìjọba gẹ́gẹ́ mọ̀ wọ́n mú òótọ́ ọ̀rọ̀. Ọlọ́run ti dẹ́ pé àwọn tí wọ́n wà láwọn ipò ìjọba, tí wọ́n sún mọ́ àwọn alákọ̀wé tí wọ́n gbẹ́sìn yé, tí wọ́n mọ gbogbo ń tà ń sọ yìí, tó jẹ́ pé tẹ́ ẹ bá tébù rẹ̀ gangan yóò yé wọn. Wàhálà òye wọn tí ò yá àwọn afá wa yìí, ó yá àwọn alákọ̀wé, wọ́n gbọ́ yé àwọn tẹ́ ẹ lẹ́fún. Ọlọ́run ti ń change ọ̀pọ̀lọpọ̀ afá àti ọmọ ẹ bá àwọn brothers yẹn ti kàwé, tí wọ́n wà lókè, tí wọ́n wà ní top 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 post, tó jẹ́ wípé gbogbo tí àfọ ò lè practicalize ti ń dojú ti ń níbi iṣẹ́ ìjọba gan. Àwọn brothers wa tó wà ń bẹ̀, àwọn Christian mọ̀ wọ́n pé àfọ ò ní ṣe báyìí, wọ́n dẹ̀ tún jọ lásìjọ, wọ́n jọ lásìpọ̀ dáadáa. Ẹ wò ilé ẹgbẹ́ mi, ilé ẹgbẹ́ mi báyìí, bá a sì jọ rí ni wọ́n mọ̀ yìí kí wọn yìí jẹun lọ́dọ̀ wọn, wọ́n sì nífẹ̀ẹ́ mi. Wò lè má gbọ́ prógámù mi kí à ń pọ́blẹ́mù yín. Kọ́kọ́rọ́ bọ́ hù bí ọwọ́ wọn lọ wà, àwọn ẹni máa ń kọ́kọ́ pọn mi. Sẹ́yìn ò lè fi ìfẹ́, sẹ́yìn ò ní fẹ́. So ìyẹn kọ́ ni issue. Ẹ wá sí pé ọ̀dà náà ẹ wá mú wá. Ọlọ́run kú ṣe gbogbo prógámù tí kálukú ṣe. Kódà ńgbà mo ṣe prógámù yìí, ok, sẹ́mi ni eléyìí ń bá wí Adésọ̀kan Abíọ́dún. Alhamdulilayi. Irú àná táwọn ń ṣe prógámù wọ́n ń fúnru yín báyìí lépè, àwọn ò ní fún ọ lépè ní tó fi mọ ọmọ súdánù àwọn ń ṣépè ni tí wọ́n sọ ẹgbójú yín bọ́ta ẹsẹ̀ kíní ká, àwọn ò ní fún ọ lépè. Ọlọ́run bá ń fọ̀nà mọ́ kó o tó kú pẹ̀lú ògo Ọlọ́run ní jó kú sórí dáadáa tó wà bí ìdínlá kọ́ ẹ mọ̀nà lọ́wọ́ lẹ́mìí tiwa ní tí súnà sọ fún wa nù. Só ti báyìí, ní tí súnà tó sọ fún wa nù. Ọlọ́run ní jẹ́wọ́ ya wèrè, ṣùgbọ́n tó bá wà ní òní change bẹ́ẹ̀ tó tọ́lọ́n bá ní ọ́ lò yóò tètè fọ̀nà mọ́, tí ó bá ní ọ́ lò ó kù wà tọ́lọ́n, ṣùgbọ́n àwọn ò lè bọ́ Ọlọ́run fún ọ pé kọ́ ọ ya wèrè. Tó ti yé bá àwọn ò sì ní ya wèrè inṣàlá. Ó dùn ọ ni, ó dùn ọ ni. Àpẹẹrẹ súnà nù, súnà ìsépè. Tẹ́ bá ti rẹ́ni tí ń sépè, kì í sọ súnà, kì í sọ súnà. Yìí máa ká blọọkì ẹ̀ tàbí ká pọ́ rẹ́ kó lórí kíni àlè. So a lè ṣe nǹkan kan fún ọ. So ẹ mẹ́jà máa parọ́ mọ́, ẹ mẹ́jà máa parọ́ mọ́ súnà mọ́. Ẹ wá bọ́ta, kí làwọn Christian ṣe fún yín gẹ́gẹ́? Ẹ jọ̀ọ́ nítorí ìtọ́ lọ́n, ẹ jọ̀ọ́ nítorí ìtọ́ lọ́n. Challenge mi tí mo tó fẹ́ tró ni pé ẹ jọ̀ọ́ nítorí ìtọ́ lọ́n, ẹ bá ní gé fídíò yẹn. Kódà tẹ bá lẹ́ẹ̀ni gbé sórí social media, ẹ send ẹ̀ sí mi personally kí wọ́n á lọ wò lórí platform ẹni yẹn. Ẹni tó kọ́kọ́ ṣe prógámù nínú ọdún tá a wà yìí lórí ọ̀rọ̀ oúnjẹ Christmas, ẹ̀yin gangan ni. Afáàsúnà wo lọ ráàyè pé kí lorúkọ rẹ̀? Ẹ̀yin ń bídí àlẹ́ kọ́ ń bọ̀ ta àsìkò tó ti ń bọ̀ ọ́ kìíní kan. Ó yẹ gé fídíò tó bá jẹ́ pọ́ńsúnà ló tó kọ́kọ́ bẹ̀rẹ̀ lọ́dún yìí. Ẹ gé fídíò. Ara àwọn ọ̀rọ̀ tí mo máa ń yìí ti pé àwọn bídí àti máa ń parọ́ jù. Ẹ kẹ́ sáà máa ń fẹ́ káwọn èèyàn sáà máa wo pé kí lorúkọ rẹ̀. Bákan náà, ẹ gé fídíò àfáàsúnà tó sọ pé tó o bá ti jẹ́ǹjẹ́ Christmas, ọmọ náà ni ọ́. Ẹ gé wa. Wàlọ́ọ̀hì, mi ò gbọ́ lẹ́nu àfáà kankan rí. Ẹ wà bọ́ta ọ̀yà o, ẹ wá fún mi ìwé náà tí ń bà wọ́ o. Sí báwọn àfáà kan ṣàlàyé tí wọ́n ní, wọ́n sì ń bá mùsùlùmí tí ń bá sọ̀rọ̀. Ẹ̀yin mùsùlùmí, ẹ má jẹ o, kò lẹ́tọ̀ọ́ o, oúnjẹ ẹbọ ni o, nǹkan kan o. Ṣé èyí ń lọ fàjà? Mo sọ nǹkan fáwọn mùsùlùmí ẹgbẹ́ mi ìǹdí Christian lọ́wọ́ kún ọ lọ sọ́dún wọn. Ok, téèyàn bá nílà káyì, ṣé èyí ò fàjà láàrin wa? So kò dáa náà. Ẹ mẹ́jà máa kó fàjà. Tẹ́ ẹ bá ra àwọn kan tó ti ṣe pé ẹ̀yin náà jẹ́ káwọn Christian àwọn jà jáde, ẹ̀yin náà jẹ́ wọn ò ṣe kékeré kan bí ìtàn ẹ mẹ́ ń ṣòwò kọ yín wàá máa sọ fún yín yín táwọn ń bí di àyín ṣe déètì kún bẹ́ńlẹ̀ àlìkíámà kékeré ní Facebook, déètì ń bẹ́ńbẹ́. Ẹ padà rí pé tójú bá kojú ẹnu rí dẹ́rẹ̀dẹ́rẹ́. Ẹ sọ ẹni tó kọ́ bẹ̀rẹ̀ bánilórúkọ jẹ́ lórí social media.
Ẹ̀yin ń bídíà yìí ni tọkọ bẹ̀rẹ̀ ìbánilórúkọ jẹ́ kádà lé ní táṣe ju Alhaji Saheed Shittu bá pọ̀ pé ẹ ńgbà tí yọ bẹ̀rẹ̀ bíi ká bínú, ká búyàn, ká ṣépè, ó ní wọn ò fi bánilórúkọ jẹ́ bẹ̀rẹ̀. Ìgbà tẹ́ ń wò pé mẹ́tọ́ọ̀dù yẹ ọ, èpè yìí pọ̀ kíní kankan, àwọn èèyàn yìí lọ́kọ́ bọ́ta pẹ́ni tí ọkọ̀ bọ́ta pé bàbá rẹ̀ jalè kú ní kíní kan jalè kú sẹ́lẹ̀ yìí papọ̀ mẹ́sìn tí bá ń ṣépè, tí bá sọ pé kò ṣépè nínú dáwà o. Àwọn tí wọ́n sọ ẹ̀ ń gé fídíò nígbà táwọn èèyàn yìí náà mọ bọ́ta, àwọn náà ń gé fídíò náà ni mo fi ń sọ ńgbà náà. Gbogbo ọ̀rọ̀ mi ń bẹ táwọn èèyàn tó bá ní mo lè má ní lórí Facebook tèmi o, ṣùgbọ́n ń bẹ káàkiri. Mo sọ ńgbà náà pé òkè ẹ̀ ń sọ pọ́nà tẹ́ni yìí ń lo ọ̀dà, ẹ̀yin náà wá adopt irú ọ̀nà yẹn. Bẹ́ẹ̀ ṣe adopt irú ọ̀nà yẹn tẹ́ ń lò yẹn, ń tẹ́ ń sọ ní pọ́nà tí ń lò dá. Lọ́dún yìí ní ìsìn ta lọ́kọ́ bẹ̀rẹ̀ rọ Christmas? Ẹ̀yọ́n bídíà náà lẹ̀ ń bọ́ ta, ó tún ti ń bọ̀ o, kíní kan ẹ yẹ wá gé fídíò àfà. Ẹ jọ̀ọ́, mo fẹ́ ká máa fìdí ọ̀rọ̀ múlẹ̀, ká yọ ọmọ ojú òkùrọ̀. Ẹ sọ wàlọ́ọ̀hì, mi ò mọ̀ ni mo fọ bàtà mi lọ́wọ́ rẹ̀ búra, fídíò ẹ̀yọ́n bídíà lèmi kọ́kọ́ rí. Tó bá wá jẹ́ pé bẹ́ẹ̀ ni ẹ kọ́kọ́ gé, ká wá wo ọ̀rọ̀ tá àfà yẹn sọ, ṣé báwọn súnà ṣe ń pìrìsẹ́ǹtì ọ̀rọ̀ rẹ ṣe ń bá wọn pìrìsẹ́ǹtì ẹ sì mú fídíò àfà súnà kan tẹ́ ẹ bá fẹ́ gbé jáde lórí kínní, ẹ sẹ́ǹdì ẹ̀ sí mi kí wọ́n á rí báyìí pé àà ọ sọ pé ń bá jẹ́ ń jẹ Christmas ó wọ̀ náà, káwá sọ kí wọ́n á lọ wo déètì tó ṣe. Ẹnìkan kan ò sọ, ẹ wà máa pariwo ọyà ẹnẹ́tẹ̀ bá ní tẹ́ fi mí sí o, kíní kan o, gbogbo kálukú à ń bọ̀ ta ìkásíláwà nílẹ̀ ń jẹ oúnjẹ Christmas ìyẹn ọjọ́ wa lójú tẹ́ǹtì wulẹ̀ ń tẹ́fà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tá a bá ló ń jẹ ẹbọ ni, ẹni tó ní ifá wà nù jómẹ́sì wà nù Kùránì tó wà ló ń lọ jẹ́jẹ́ kiri, ẹ dákun, ṣebí ọ̀padà lé náà ni alóúnjẹ ẹbọ ni sẹ́rù rẹ̀ làwọn sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ de jíjẹ́ ẹ̀rí ò nítumọ̀ sí àná. Ẹni ṣé wọ́n lọ wá sí àròkè nǹkan ọjọ́ wa lójú. Àfa táwa ń bá sọ̀rọ̀, tájọ́ ń bára wa sọ̀rọ̀, olórí pípé àfa ni wọ́n, àwọn lèmi fún ní recognition. Gbogbo ẹ̀yin yòókù èèyàn sí Yorùbá Nation wà á kàkún òun Yorùbá Nation sáwọn bàbá, àwọn bàbá wọn ṣe awo báwọn wà lẹ́yìn aláwọ̀ kan bọ́ta, aláwọ̀ tó kàn wà láàrin wa kan bọ́ta lásán ni. N tó yé tó yé ntẹ́yìn ọmọ compromise sẹ́rí súnà ọ̀ compromise ẹ̀sìn kò compromise. Àwọn tá a sì ń bá gbé, àwọn tá à ń bá gbé wọn mọ̀, wọ́n gbọ́ yé. So sẹ́yìn pé mo ti ní kẹ́ ẹ mú wa, ẹ mú ẹ̀ ń tọ́ kọ́kọ́ sí wa nínú wa pé nígbà Christmas ya ni ẹ ẹ wà ní wá sí mi ṣe wọn ò dírí kiri kẹ ẹ sọ ẹ tó tọ́pìkì ẹ nínú gbogbo àwọn àfáà súnà. Ṣé Múra Ẹlẹ́yà ni? Ṣé Dr. Aláró ni? Ṣé Dr. Sarafudeen ni? Professor Aláró ni? Ṣé Dr. Sarafudeen ni? Ṣé Dr. Fadilu ni? Ṣé Abalagbeni ni? Ẹ sọ, ẹ sọ ìyìn mẹ́ńtọ́ sọ ìyìn tí ì mọ̀ ní àwọn àfáà súnà, láwọn àfáà wa ńláńlá. Ṣé Dr. Asirawu ni? Ẹ sọ àfáà tó sọ. Àbí Haji Saheed tẹ́ ń pariwo, ṣé ó ṣe prógámù kankan lórí rírí rẹ̀? Àfáà Yẹlímà yìí, ṣé wọ́n ṣe prógámù lórí rẹ̀? Ṣé Abdulhakeem Kutubi, ṣé wọ́n ṣe prógámù lórí rẹ̀? Ṣé mi gẹ́gẹ́ sí mo ṣe prógámù lórí rẹ̀? Ó yẹ ẹ sọ. Ẹ̀yin Abu Hanifa àti gbogbo àwọn brothers lóríṣiríṣi tí n lè máa rántí, ṣé Abdulgani Juma, ṣé Abdulrauf Bello, ṣé Sulaiman Hamza, ẹ̀sán tó ṣe prógámù lórí rẹ̀. Kálukú ń rán hàlàhàlà kọ́ọ̀tì wọn. So ẹ wá sọ ẹ tó sọ n tẹ́ fi mọ̀ pé onírọ́ ni ó ń bí díànù. Ẹ gé fídíò jáde, wà láì tẹ́ bá gé fídíò tí ń bá rí tí mo á lọ wo déètì, tí mo á wo fídíò tí ọ̀pọ̀lọpọ̀ yín náà pé ta lọ́kọ́ bẹ̀rẹ̀ tó yẹ pé wà ní mú bọ́ tàpé akí ló dé. Ẹ sì mú fídíò àfa tó bá sọ nínú alùsùn náà wà pé ẹ bá jẹ́ ń jẹ Christmas ọmọ náà ni, wà láì alùsùn náà kankan ò lè sọ. Irọ́ lẹ́ máa ń pa. Ẹ àbọ̀ ta ọ̀yà o, ẹ wá fún mi ìwé náà, ta ní ìbùlẹ̀ sọ̀rọ̀ ìwé náà. Tá a bá sọ̀rọ̀ abáwọn èèyàn wa sọ̀rọ̀, ẹ̀yàn àlà ń bá sọ̀rọ̀.
Àwọn ẹ̀dá wà lálẹ́ ìjọba ẹ máa bọ́ ẹ wá máa kó kiri kan. Ní tí wọ́n ń pè ní irọ́ náà nù, onírọ́ máa ń wá agbára external force tíjọba ó fi lè pa òdodo mọ́lẹ̀, ṣùgbọ́n irọ́ ni. Láyé ìjọ ọmọ ní gbogbo eléyìí o, àwọn èèyàn wá ti wà lókè sí bá àjọ sọ ni ọ̀rọ̀ ẹ̀rí ni nà ó. Nígbà tẹ́ ẹ̀ pariwo pé àwọn Deeper Life lórí rédíò, Deeper Life ní kéde káàkiri, kéde gidi Kúmúyì, wọ́n tún ṣe àpúrógámù rẹ̀ kọ́yá kò sọ́dún iná ọdún àwọn tí Christian wa gbọ́yé lẹ́yìn àfàwálẹ̀ ń wá unity sáwọn gangan unite lórí rẹ̀ báwọn ṣé báwọn wọ́n sọ tiwọn ní sẹ́yìn omi ìpín wọn ọjọ́ wà papọ̀ ni ojú wa ń tiẹ̀ yìí ṣé báwọn bàbá yín ṣe sínú. Kálukú ẹ wọn jẹ wọn sọ pé kìnnì kan má jẹ wọn ṣẹgá ẹ mo tún ti lọ jẹun gbẹ o nígbà tí wàá jẹ ní ìṣẹ́ tí wàá gbà sílámù ó yẹ kó tó di January 1 ká ti rí ọ̀pọ̀lọpọ̀ Christian tó sọ pé ẹ mo rẹ́dí láti mọ bá yín ṣe kékeré ṣé bí n tẹ́ ẹ fẹ́ máa ṣe náà ní kọ́ máa dàpọ̀. Mo dẹ̀ tún challenge yín, ẹ mú atharu kan wá nú àwọn sàbí tó lọ bá wọn àwọn Yahudi lọ́dún gangan, ọdún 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 tó wà nínú ìwé wọn. Ṣé tí ẹ bá ń sọ̀rọ̀ alólì kìtà, tẹ́ ẹ bá ń ka atharu àwọn sàbí àbáwọn tàbíyìn, àwọn Yahudi ni wọ́n ń sọ gan, àwọn Yahudi tó wà Mẹ́dínà, ọdún wọn gangan, ọdún àwọn Yahudi táwọn Christian tí wọ́n sọ pé Old Testament ní àwọn ò tẹ̀lé mọ́. Ẹ wá sọ sàbí tó lọ bá wọn jẹun jẹun wọn gan, bó sì jẹ́ pé Ọlọ́run àbáhà rẹ̀, Ọlọ́run sọ pé ẹ̀tọ́ ni ọmọnìyàn gan tó bá jẹ́. Ẹ dákun, ẹ wá kóòtù Ìmáàmù àfàwà Sheikh, ẹ wá kóòtù Ìmáàmù Malik, ikú Ìmáàmù Malik ni mo kórìíra pé ṣùgbọ́n wárọ́wù nìyẹn. Ṣé bí n táwọn bàbá tànà ń pariwo fún wa náà ni ká jẹ́ alásàjẹ́? Ó fi hàn pé ẹ̀yin tò ní ẹ̀fẹ̀ jálásàjẹ́. Ìmáàmù Malik, Malikiya lẹ sì pera yín. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àfáà tí wọ́n wà ní Áfíríkà lónìí ẹni Malikiya lẹ tẹ̀lé. Nígbà Malikiya wa ní alásàjẹ lòun ń bẹ̀ òun, ẹ sì lẹ fẹ́ tẹ̀lé Malikiya lálẹ́ ayé ní wàrà. Nígbà òde bí ọ̀rọ̀ oúnjẹ kínní ẹni ká ẹ fi ilẹ̀. Màlìkí kì í sì so oúnjẹ Kírísímàsì ní sọ, oúnjẹ ọdún àwọn Júù, oúnjẹ ọdún wọn tó jẹ́ pé ọdún wọn ni tíwèé wọn recognize. Báwa náà ò ṣe recognize mọ́lì torí pé Kùránì ò recognize ẹ̀. Iná ní gbogbo ń tí kì í ṣe ẹ̀yí bá a ṣe ń bẹ̀yàn bídí àjálà ń bá wọn náà já wípé tí wọ́n bá tẹ̀lé tí ń bẹ́nu ìwé ọwọ́ wọn ni wàláì Kírísítẹ́nì ó sì Islam. Tẹ́lẹ̀ náà bá tẹ̀lé tí ń bẹ́nu Kùránì ni kò ní sí wàhálà. Ọyọ ẹ sọ bí tí wọ́n ti ń ṣe mọ́lúdì sí, mo kú béèrè níbi tí wọ́n ti ń ṣe mọ́lúdì sí lágbàáyé di àsìkò tá a wà ẹ̀. Sẹ́ẹ̀tì mọ̀ kí nǹkan ti ṣe á Nàìjíríà? Sẹ́ẹ̀tì rí i pé àwọn àfáà wọn ò ṣe é gbé jáde ságbàáyé? Wàláì ọ̀rọ̀ mímì ṣe ọ̀rọ̀ agídí. Lastly, ní tí màá fi parí ẹ̀ torí pé ń fẹ́ pẹ́ báyìí, sẹ́rí kẹ́ wa máa sọ pé àwọn àfáà kan lọ báyìí, àwọn kan láàlè jẹ́, àwọn kan láàlè jẹ́, mọ́sálà khilafiyya ni eléyìí fáwọn oníkéwú. Sẹ́rí gbogbo àtẹ̀yìntẹ̀ ń gbọ́ mi, gbogbo àwa tá a jọ lọ́lọ́mọ kéwú, mọ́sálà khilafiyya wà nínú ẹ̀sìn, ṣùgbọ́n àpẹẹrẹ pé èèyàn tọ́ náà dárìn òun ni kọ́ ọ sọ fáwọn èèyàn pé àríjáwù lélẹ̀. Táwọn afábá fẹ́ tírénì yẹn, wọ́n ó lo tíra Bidayatul Mujtahid wa Nihayatul Muqtasid, so wọ́n ó lo tíra yẹn fiqhul muqaran, ọkọ̀ ọ̀rọ̀ náà láàrin àkọwálì kálukú lè sọ tó wù náà. Ok, ṣé báwọn afá kan sọ yìí pé ànàbí ọ̀lọ́gbàrún wá ní sánmà ọkà sùn ọ́ lálàá ni? Ṣé bá rí inú àwọn afá tó sọ walau kana qawlan shadhan? Bẹ́ẹ̀ náà ni sheikh wa tó ń sọ pé gbogbo àdìsí lẹ́ti bàjẹ́ máa lọ́tàn. Ah, al-insan aduwwu ma jahil, téèyàn ọba mọ́mọ́ mùsùlùmí àdìsí yóò kó ejò mọ́gi wálé. Ìmọ̀ mùsùlùmí kì í jẹ́ ó lè pẹ́ dílẹ̀ yóò bá ń bì àwọn àfáà tó sì mọ̀mọ́ àwọn bàbá tó lọ nínú ẹni tí mọ̀ rẹ̀ máa ń yá mi lẹ́nu jùlọ ayé, Sheikh Kamaluddin al-Adabi alayhi rahmatullah. Ẹ wo gbogbo kìrọ̀ àtú sábùì tí àbá yẹn máa ń kà. Ah, inna lillahi wa inna ilaihi raji'un. Látàmọ́ náà ìṣìmáàmù ni ó ṣe tí wọ́n àfàbò tó jogún nǹkan lára wọn tẹ́tí wọn káwọn báyìí ti rìn jìnnà ìmọ̀ mùsítọ́lá ìmọ̀ gbogbo ẹ̀. Ṣé Ádámù ẹwu bẹ́ẹ̀ sì kọ ọ̀rọ̀ mùsítọ́lá ọ̀lẹ̀ àdìsí kalẹ̀ náà, ìmọ̀ tí ṣé Ádámù kọ kalẹ̀ tẹ́yìn wá sọ ní ìsìn pé gbogbo àdìsí ní abàjẹ́. Ṣé Ádámù gan sọ̀rọ̀ lórí ìdọ̀ ìfù sọ yìí o? Àfa gidi wo ni ó múnádóko tí ò ní sọ̀rọ̀ pé àdìsí kan wà dọ̀ ìfù? Àwọn èèyàn parọ́ má nàbí àwọn nàbí dùn jẹun ṣébí làwọn èèyàn fi ń jẹun di December ọjọ́ ìbí rẹ̀. Ọkàn wa pé nǹkan lẹ́sìn fàákàn máa sí lọ táwọn àmọ́ rò pa á dèrò wájú Ọlọ́run á bá nǹkan táwọn àdébẹ̀ yóò di sófòrò yóò dòdò. So ẹni tó bá jẹ́ onímọ̀, akẹ́kọ̀ọ́ mímọ̀ kọ̀ọ̀kan ni máa tú àwọn ẹlẹ́pẹ́ àwọn àfa sọ báyìí, àwọn sọ báyìí, àwọn sọ báyìí, kí ni arjáwù kálukú ọmọ ọ̀rọ̀ rẹ̀ wá. Ó wá ti ní àwọn irinṣẹ́ kan Tá a fi máa ń ṣe òṣùwọ̀n pé eléyìí tó bá rí báyìí tẹ́lẹ̀ títa àrùdù bá ṣẹlẹ̀, bó o láti jáde ńbẹ̀, tó a jẹ pé kinní kan ni bó o láti ṣe báyìí, ọ wà á ṣẹ̀ sọ fún pé àríjáwù lélẹ̀. Àwọn kan náà nàbí kan sọ ọ́ lálàá ni. Inú tá a fi máa ń sọ rọ́dùn fún ẹni pé ó sùn ọ́ lálàá, Ọlọ́run wá sọ Suratul Isra ìkalẹ̀ ikú subhana alladhi asra bi abdihi. Ṣebí tí nǹkan bá jẹ́ nǹkan ìmọ̀, ìrìn àjò yẹn ìrìn àjò ìmọ̀ ni. Ọlọ́run mú ànàbí rìn lẹ́nu alẹ́ sàárọ̀ lọ sí Palestine láti bẹ̀ lọ́ọ̀run. Sẹ́wọ̀n pé ìmọ̀ ni àwọn ará Mákà takò, torí pé wọ́n wò kí a kò lè rọrùn bó lẹ ìrìn àjò tó gba oṣù kan lálọ́ tó gba oṣù kan lábọ̀ wá nílẹ̀ alẹ́ sàárọ̀ ó ti lọ ó ti dé, wọ́n ti gbé ọlọ́dẹ tó lọ sámà nǹkan kan. Sẹ́wọ̀n pé tó bá jẹ́ ẹ̀dá ni ìní nǹkan yìí ò ṣeé ṣe, ṣùgbọ́n ta ló lò mú rìn? Ọlọ́run. Sí nǹkan kan bẹ tó wà mustahilu wájú Ọlọ́run? Tí nǹkan bá wá jẹ́ nǹkan ìmọ̀, tá a bá rí nǹkan ìmọ̀, kí la máa ń ṣe? Subhanallah. Torí Ọlọ́run fi bẹ̀rẹ̀ súrà yẹn pẹ̀lú tasbih pé subhana, mímẹ́ èmi Ọlọ́run tí mo ṣe nǹkan ìmọ̀ tí ọmọ yàyìn lẹ́nu o, tí mo mú ẹrú mi rìn. Sọ wá nídìí káwọn sọ pé alimọ́gbà náà tọ́ra àwọn àfáà kan sọ pé ó sọ ọ lálàá ni, sọ̀rọ̀ wà ń belé yùn mọ́. Kódà yìí pẹ̀lú àwọn ọ̀rọ̀ míì lẹ́rìí mọ́, kí wọ́n sọ pé àfáà kan mẹ́rin wá tí mẹ́yìn bá tún jinlẹ̀ ní tá a máa ń pè ní ṣubuha, ìrújú fúru àwọn àfáà ẹ̀ ní pè ní delil pé nínú àwọn ṣubuhat, àwọn ìrújú. So gbogbo ẹni tẹ́ wá lẹ́ ń lọ, ẹ mo ti lọ, ẹnìkan sí láàrin kalẹ̀, ẹnìkan sígbá, ẹnìkan sàwò, ẹnì akọ sọpọ̀ máa náà nìyí. Ṣùgbọ́n táwa sọ fún ayé ni pé Christmas yìí sọdún àwọn Christian, ọdún Róòmù ní Róòmù ló ti wá. Gbogbo nǹkan ni ó sì padà pílẹ̀ rẹ̀. So ti yé báyìí, gbogbo nǹkan ni ó padà. Ẹlòmíì lè bọ́ta ní ìsìn táwọn bídíò àbáká bá ń sọ̀rọ̀ báyìí, nǹkan máa wò ká ìwọ Ọlọ́run. Kódà ní tí òjì fídíò wù mí ni pé wàláhì fídíò àwọn jẹ́nu èèyàn òbú. Nígbà tí èèyàn bá ń bọ́ta tí wọ́n sọ pé ní Saudi gan Halloween wọ́n ti ń sa Halloween, ẹnìkan náà sọ bá wọn ní nínú ilé ìṣe Àbù tó tó báyìí, kí là ń wí, kí ni ń wí? Sẹ́ńgbà táwọn bí fẹ́ jáde láyé sọ́sọ pé taraktu fikum as-Saudiya, mo fi Saudi lẹ̀ fún yín o. Ó ní taraktu fikum amrayn, mo fi nǹkan méjì lẹ̀ fún yín, Kùránì àti Sunna. Ó ti mọ̀ kálá Saudi lè má tẹ̀lé Kùránì, ṣùgbọ́n tẹ́yìn ọ tẹ̀lé torí Saudi kọ́ ní ọlẹ́sìn, ẹ̀sìn Ọlọ́run ni. Bó ló ṣe àwọn sọ pé oh no, aláwọ̀ ni a ti ń ṣe yìí o, wọn ni àwọn ṣe kékeré kan sẹ́yìn pé bí wàá tí yóò mọ nǹkan tẹ̀yìn sí, Halloween ni à ń ṣe yìí o, kìnnìkan ni à ń ṣe yìí o. So n táwa ń sọnù, ẹ ń bá ti wá lè fún wa nínú sùn wípé wà má dhubiha ala nusbin, wọn ọ̀pá ayé lẹ́yìn rẹ̀ o. Suratu Ali ẹ̀mọ́ ìdá ayé ẹlẹ́ẹ̀kẹta, Ọlọ́run ka nǹkan tá a lè jẹ fún wa, ó ní inú rẹ̀ ní tí ẹ bá fi sórí òòṣà. Oúnjẹ Christian kọ́ là ń bá yín jà lé lórí. Ọdún yẹn ọdún ẹbọ ni. N táwa gbọ́ inú ẹ dákun séjà ni Christian gun ò lè jiyàn rẹ̀. Gọ́gù mọ̀ bẹ́ẹ̀, gbogbo ẹni tí bẹ́ẹ̀ tẹ̀ lórí gọ́gù gan yóò gbé wá pé Róòmù ló ti dálẹ̀. Ẹ wo, ẹ má jẹ́ ní làágùn jìnnà jáde, àdánwò tí ó bá mi tí ń fi wá máa fi irú oúnjẹ bẹ́ẹ̀ bọ́nu. Sọ ẹnìkan ní ẹni tí làlùrí bá dé ń kọ́ ẹ̀hìn làlùrí nù, làlùrí dé, ẹni tẹ́bi ń pa Ọlọ́run sì ní jẹ́bi ọ̀pá wa. Ṣùgbọ́n kí àwọn ọmọ fìnnú fi dọ̀ bí wàbí àti mímọ́ ntọ́lọ́ ńlá yà wá kọ́lẹ̀ àárí tí yín rònà àwa lọ jẹ́ èèyàn gidi kankan ẹ̀ lérí èèyàn gidi kankan ń bẹ. Ẹ̀yin náà ẹ̀ kára yín, ẹ̀ mọ yàrá yín náà kàn wá arákùnrin ni sáwọn mọ̀mọ́ ẹsẹ̀ wà nílẹ̀ Yorùbá ni àwọn àbáyìn ò sì máa ń sọ báwọn yóò ṣe àjẹpẹ́ ilẹ̀ ẹsẹ̀ wà rí nàrí ní ìsìn. So ẹ̀gbọ́n tí àáfàá Kúdírí sọ ni, ó ní Kérésìmesì kò sẹ́rí fún ọdún àgbélẹ̀rọ kò lẹ́sẹ̀ ńlẹ̀, happy new year ọdún ẹbọ ni, kàmájìn sọ́ọ̀fìn ká má tọ̀ síyà, mùsùlùmí kámi àsọ̀rà sí i. So àsọ̀rà sí i kò sẹ́rí fún Kúmúyì gbọ́yé, etí Kúmúyì wá gbọ́yé làwa wà ní gbọ́yé. Kúmúyì Christian, Christian to Christian, Deeper Life, àjẹrìí, 7 Days and Fendis kìíní kankan kan wọ́n gbọ́yé bẹ́ẹ̀ sẹ́yìn ohun tí a gán kò rí. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ntọ́ yàtọ̀ sí lẹ́yìn nǹkan pípa àwọn nǹkan kan gbogbo tẹ́ nǹkan náà tẹ́ wá ti ń dákọ̀ ìdù, ẹ gbọ́ yé pé ọdún àwọn Christian ni wọ́n ń sọ. Christmas yìí sọdún Christian, àwọn Christian ẹgbẹ́ wọn náà ní ẹ sọ pé kì í ṣe kọ̀dẹ̀ sí inú Báíbù. Bó wà ní tiwọ́ mùsùlùmí tó wá fẹ́ bá wọn wọ ọmọ pé ara ẹ̀sìn wọn ni ẹni wọn mẹ́rìí wá ń bẹ ẹ̀rí táwa ń bá yín jà sí táwọn náà ò ní ńlọrọ̀ yín fi jọra wọn. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.